Ọwọ́ tẹ adigunjalè márùn-ún tí wọ́n dá èrò ọjà lọ́nà londo. Àwọn afurasí adigunjalè márùn-ún lọ́wọ́ pálábá wọn ségi nílùú Ondo pẹ̀lú bọ́wọ́ ṣe tẹ̀ wọ́n láàrin ọ̀sẹ̀ tá a wà yìí lẹ́yìn tí wọ́n ja àwọn arìnrìn-àjò kan lólè. Níbàámu pẹ̀lú àlàyé tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlami ṣe fún wa, ó ní ọkọ̀ Toyota Previa kan pẹ̀lú èrò mẹ́jọ tó wà nínú rẹ̀ làwọn adigunjalè yìí dá lọ́nà lásìkò tó ń gba àárín ìlú Ondo kọjá ní nǹkan bíi aago 1:30 òru ọjọ́ 4 oṣù kẹwàá yìí. Àwọn afurasí ọ̀daràn yìí ló ní wọ́n tó méje tí wọ́n sì kó onírúurú àwọn nǹkan ìjà olóró bíi ìbọn, àdá, ọ̀bẹ àti igi lọ́wọ́ láti wáá ṣiṣẹ́ ibi tí wọ́n ṣe lọ́jọ́ náà. Ó ní ìpínlẹ̀ Anambra níbi táwọn oníṣòwò náà ti lọ́ọ́ ra àwọn ọjà bíi ẹja gbígbẹ, àga ìjókòó àtàwọn ẹ̀yà ara ọkọ̀ lóríṣìíríṣìí ni wọ́n ti ń bọ̀ tí wọ́n sì ń lọ sílùú Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n tó bọ́ sọ́wọ́ àwọn jàǹdùkú agbébọn tó dá wọn lọ́nà. Ó ní gbogbo owó tó wà lọ́wọ́ àwọn èrò ọkọ̀ ọ̀hún, èyí tó ń lọ bíi mílíọ̀nù 16 náírà ni wọ́n gbà pátápátá kí wọ́n tó tún kó púpọ̀ lára àwọn ọjà tí wọ́n lọ rà sá lọ. Ọdúnlami ní ibi táwọn afurasí adigunjalè náà ti ń gbìyànjú láti ta ọjà ọlọ́jà tí wọ́n fipá gbà lọ́wọ́ wọn nílùú Ondo yìí kan náà lọ́wọ́ ti padà tẹ̀ wọ́n. Àwọn márààrún ló ní wọn yóò fojú balẹ̀-ẹjọ́ lẹ́yìn tíwádìí bá ti parí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.